Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Ẹ wá kí ló dé ní tìlà wà náà ẹ dé aṣọ ọmọdé wọn náà. Wọ́n ẹ gbọ́ bẹ́ẹ̀ nù ẹ̀ náà.
Up Lagos State. Up Lagos State. Lagos State. Up Lagos State. Lagos State. Progress. Ẹni tó bá mọ̀ ìpè tọkàntọkàn òun tí ń bá ní sí ìyẹn lọ, òun dẹ̀ wà pẹ̀lú wa. Ìwọ tó ń ṣe ìwò bí ọkàn, nǹkan tí wọn náà ń ṣe ní abẹ́ ilé tó bá délé lálẹ́ náà látọ̀ sọ̀rọ̀ èyí tí nǹkan tó ń ṣe, tẹ bá ti ṣe òwò, tẹ bá ti rí òfin, ẹni gbàgbọ́ pé ilẹ̀ rí sí o. Wàláì, ilẹ̀ rí sí o. Wàláì, wàláì. Ẹni pé kọ́lọ̀ táyì kiri bàbá tó tóbi tó dé yìí, gbogbo respect, mo tún rí fight gbogbo yín pé bẹ́ẹ̀ ọ̀kọ́ wa sọ wípé MC ọmọ kéré kan ipá kàwọ́ kan mo ní gbogbo ọmọ ta ni ọmọ bàrọ̀ Sunday jọ yẹn. Ẹ̀jọ̀ra mo respect ẹ̀ nìyẹn. Ẹ̀jọ̀ra tẹ bá ń ṣe wù tẹ́ ń gbọ́dọ̀ èmi gbọ́dọ̀ lẹ́ bá wí o. Wàláì tàbá ẹni tó bá mọ̀ débẹ̀, tó bá ní mọ̀ débẹ̀, fún béèrè tó bá wà ní àyè tó bá wà lẹ́gbẹ̀ẹ́ pé ṣé nǹkan tí ọ̀gá sọ yẹn ṣé tó tọ́ ni. Kò sẹ́ni tó lè ṣe mistake. Òun sápadà, ó lè jọ ìwà a lè fi jọ ṣàwọn kọ́kọ́ tá a gbọ́ níta. A ti jọ ṣàwọn nǹkan lẹ́yìn tó padà wá bá wa tá a gbọ́ níta rárá rárá. Kí lè fẹ́ kó ṣe? Kí lè fẹ́ kó ṣe? Ẹ̀dọ̀ lásán. Ẹ̀gbọ́n ẹ̀yin náà sọ̀rọ̀ tẹ́ ìṣe wù, tẹ́ ìṣe wù. Àkọ́kọ́ náà wọ́n ṣe fídíò àtọwọ́lọ́mọ, kò sí ìtọ́ comment sórí ẹ̀. Kò sí ìtọ́gbẹ́ kìíní ẹ̀ tó comment sórí ẹ̀. Báwo yìí ló wọlé fẹ́ já sí? Ẹlòmíì wà nù yí, wọ́n bú ọ̀gá ẹ̀. Èèyàn kan sọ pé pààyàn, apàtìlí kan, ẹ̀yìn náà wà lọ́gàá yẹn. Ẹ̀yin náà jáde láì sọ pé ìlú ló ti pààyàn. Ẹ ká padà sọ̀tọ̀. Ẹ̀ ló ti ń bọ́ ìyàwó ẹ̀, ló ti ń bọ́ ọmọ ẹ̀, ló ti ń ṣe gbogbo ẹ̀. Mo lè tẹ̀lé anybody ní ọwọ́ wò. Ìbùkún Ọlọ́run ló mú ní là láì fi làálàá sí i. Bí iná owó ti tèmi kí lọ fi tó lẹ́yẹ̀jẹ̀, ó di ọjọ́ ọ̀la mi. Kí lọ́jọ́ ọ̀la mi, ó dà jẹ́ a lè má jọ fojú kọra wa mọ́. Ó pè mí àti wà ní àtàwọn ọmọ mi àti ìyàwó mi nulẹ̀ bí mo bá ṣe ṣe sí. Àwọn ọmọ mi ló máa wò wípé ẹ wo bàbá òsì yìí ṣó tọ́jú wa, wo mọ bá tèmi lọ́jọ́. Á bàbá yìí bàbá dáadáa ni, gbogbo ọjọ́ ayé ẹ̀ tó fi ṣiṣẹ́ àwa ló fi sì. Ó dìgbà yẹn fún gbogbo àwọn èèyàn àti yín o. Ṣé gbogbo èyí tá à ń ṣe sí àánú la gbà nítorí pé Lagos State náà fún wa ni. Tí Lagos State ò bá náà fún wa, tí Lagos State fẹ́ kó ta fún wa, gbogbo ìjókòó tá a jókòó lé ní àlè jókòó ẹ̀. Ẹni tó bá ṣe nǹkan tó sápadà tó ẹ jẹ́ ká kí ju ẹni tó wà nù ilé tá a mọ̀ nínú ẹ̀. Níbi tí wọ́n ṣàwọn àmì tó yọ ìpàdé, ó sáré lọ ṣe mítì pẹ̀lú àwọn ọmọ Ọmọ ẹ branch officer ẹ wípé ẹ má bínú ní ọkọ̀ mẹ́ta ọkọ̀ ọ́nìwọ̀n bínú ọ̀nà ẹ̀rù ti ń bà. Gbogbo ẹ̀ ni mo rí o. Ojú ní káyọ̀ ká máa béèrè nínú nǹkan tó láìkí ní ayé mi tó máa fi ń bú mi, kò sí nǹkan méjì, nǹkan tó bá mọ̀ jẹ ní kí wọ́n mọ̀ jẹ. Á ní mo láìkí pàtì. Wá rọ mí lọ́tì náà, mo gbé mi sínú ilé, mo rọtí sínú mi. Àbí kí n jókòó sínú ilé kí n wà ẹni tí ó sì kí n má ṣe fàájì mi. Tó bá dọjọ́ alẹ́ mi, ẹ fi mí lẹ̀, bóyá owó mi, bóyá kẹlẹ̀ jẹ́ mo fi jó, bóyá kẹlẹ̀ ẹ jẹ́ kó ìtọ́jú alẹ́ náà. Kóníkálukú tó mọ̀ ọ̀tọ̀wọ̀ èmi Musiliu Ìjọba Akínsọ́yà ṣe àní social media parẹ́ táyé máa fi parẹ́ tí bá kó bí yìí tí bá tún padà sí union wà tọrọ jẹ tó yẹ kọ́ ló ń pè mí sọ̀rọ̀. Tó bá wù fowó ẹ kò ní tọ́jú ọmọ ẹnu lé àtìyàwó ẹ, ó dọ̀jọ́ ayé ẹ. Tó bá wù ẹ máa fowó ẹjọ́ kẹlẹ̀gbẹ̀, ó dọ̀jọ́ ayé ẹ. Ìwọ tó wà nílé tó o pe ọ̀gá ẹ wípé ọ̀gá ẹ ẹjọ́ ṣúgà wà òkè bá gbogbo kíní yẹn ọkọ̀ bàtà ọkọ̀ òun mo fi tó fẹ́ já sí. Ẹ wá rí èèyàn kò sẹ́ni àwọn tó máa ń gbé bọ́ǹbù yẹn wọnú plane yẹn, wọ́n máa ń wọ sílẹ̀ lórí wọn ni. Wọ́n lè máa ti pa àfẹnitọ́lọ́ bá ṣàánú ló máa sáré sákò bẹ́ẹ̀. Ọlọ́run ṣàánú ẹ̀ nìyà. Èmi ò dín náà èèyàn mi wà láì. Mo ok, nígbà tí lísì fẹ́ jáde, ṣé kò tí gbogbo wọn bẹ̀ padà? Ṣùgbọ́n mo lè dín náà wọn àwọn tó dúró ní nígbà tí mo ní ìdí wọn. Màmá tí wọ́n lè gbà tí gbọ́dọ̀ jáde padà. It can't possible. Tètè bá ṣe wù tẹ́ ẹ ṣe ọ̀ tẹ́ ẹ ṣe kíní kan tara tiẹ̀ kọ́ ìwọ náà ṣe ẹ̀ka rẹ̀ wò. Ṣe ẹ̀ka rẹ̀ wò. Ẹni tó wá ṣe ohun sí ayé ti da ayé ọ̀làjú àbí máa lọ ṣe máa ń sọ ẹ̀jọ̀ ra sáǹdì sí i. Tó yẹ kó ní nígbà táwọn kan ṣe union, agbogbo nǹkan tí ó ṣẹlẹ̀ yìí tí gbogbo wa jókòó sí, àwọn kan ló láàánú ẹ̀fá wa náà. Bàbá kò jẹ́ ìkà ìkà ló fẹ́ fi ọ̀pọ̀ jùà ló fẹ́ fi scatter gbogbo Nàìjíríà. Union rí báyìí náà. Union rí báyìí náà. Kò tó lè sọ pé òun fún odidi state chairman state yẹn ní query. Wà á ní gbogbo ẹ̀ṣẹ̀ tó ṣe náà, ó kéré ẹ̀ṣẹ̀ wo ni mo ṣe. Ẹtí wọn wọlé nǹkan tó sẹ́ǹdì síta, wọ́n ní pé mi ò wá tẹ̀bẹ̀, mo wá apologize fáwọn àwọn ṣe lè sẹ́yìn ṣe ń pẹ́ létí. Ẹ jọ tẹ bá rí àwọn tó wà lórí ìjókòó sí tàbí pé ẹ sọ fún mi pé mi lẹ́rí sí yẹn, èmi tọrọ mo ní tọrọ lọ́sẹ̀ fún wọn wàláì sẹ́yìn yìí sì olè tẹ́ ẹ̀ lé lọ, ó gbẹ́rù kọ sẹ́yìn, ó gbé kọ sórí, ó fà kọ sọ́wọ́, ẹ wá ń lé lọ, ó mú torí ẹ̀ ó sọ sẹ́yìn, ó tún fọwọ́ tún fi títẹ̀ yìí, ó tún bẹ̀rẹ̀ kọ dání, ẹ tún lè lọ fi tẹ̀yìn lẹ̀. Tọwọ́ ètò kú tó gbé lọ náà ṣe fílẹ̀ kó máa gbé lọ. Nǹkan tó bá fẹ́ fi ṣe tó bá yé ojú òun náà ṣe kí ni ajá kàtó wá ṣẹ̀ṣẹ̀ sọ pé ní tó sọ gbogbo ẹ̀ lẹ́tọ́ padà. Èèyàn kan ló gbé lọ yẹn náà, tó gbé lọ yẹn náà, tó ń ṣe fídíò. Ṣé mi wá jẹ́ nuisance? Ẹ máa ní èrò kàwé, èmi jẹ́ nuisance tí màmá bá nù yẹn ṣe fídíò. Ó lòdì. Nǹkan tó fa fídíò èmi àti ẹ̀ àjọ yanjú tèmi àti ẹ̀ pọ̀. Ibi tí mo ti pààyàn, ibi tó mú mi sí, ibi tí mo ti kọ statement, kóòtù tó gbé mi lọ, àkójá àkójá ìjọba. Ìyẹn ọ̀rọ̀ ìjà àtẹ̀ kò ń sọ̀rọ̀ ìjà, kò ń sọ̀rọ̀ kọ́kọ́, ọ̀rọ̀ kóòtù ni ṣèwọ́n ti yọ àbí àpẹ̀ fún kóòtù tó bá yẹ.
Ẹ jọ, ẹ jẹ́ kí jẹ́rìí sọ ọmọ tó fẹ́ sọ. Tó bá wà ní gbogbo yìí, mo mọ̀ pé ara ń tẹ̀yìn náà wà láìkàbà, because ẹlòmíì kò ṣe wà nù yìí, èyí tó máa ti lọ gbọ́ ọ̀rà, èyí tó ti máa lọ sẹ́yìn, èyí tó ti máa gbẹ́bọ, èyí tó ti máa dún gbogbo ẹ̀, ó wà nù yìí. Pé à lásìkò tí mo jẹun tó ló mú kú náà kó ra wọn káàkiri, wọ́n ṣẹ̀ṣẹ̀ ń yọ wá. Pé bàbá náà máa ta yín. Lọ́mọ ọ̀kan sálẹ̀ ní ìkísà púpọ̀ bí láàárọ̀ yìí nígbà tí bísí ò tí ì jáde. Láti àná báyìí, mò ń gbàdúrà wípé ìwọ náà wọ̀ bàtà bá máa fi ṣe mítì tọ̀ bíi kí wàhálà má ṣẹlẹ̀ bí mo sì yàn mélòó mo fẹ́ bù so. Ẹ wá wò kọ́tọ́ lọ́wọ́ bá ṣe. Gbogbo ẹ̀ ló fi ẹ̀ka ní mọ́lẹ̀ ká nígbàgbọ́. Because ẹni tó lórí lórí fọ́ kí ọ̀kan ti lọ sápamọ́ sí kọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn kì máa mọ̀, kí ọ̀kan ti lọ sápamọ́ síbẹ̀ yẹn tó ti káwọn ọmọ ẹ̀dá ní kì máa mọ̀, káwọn aráàlú wá sọ káwọn kò bọ̀ wọ́n pẹ̀lú ní sílẹ̀pọ̀ tí gbogbo ẹ̀ lẹ̀ oníkálukú máa gba lílọ. Ta ló máa pè? Èmi ló máa pè. Ìkọ́ bó ṣe ń ṣe pírẹ́yà nìyẹn. Ẹ wá wò bí tọ́lọ́wọ́n bá gba pírẹ́yà mi sí. Ẹ jọ understand, ẹ jọ torí Ọlọ́run, ẹ fi èdè nú gbogbo nǹkan tó bá ti ṣó ní kálukú. Ẹ jẹ́ ká wòye pé kí la tún jà fún. Ọlọ́run ọba ṣe kí ni ó gbé wà láàárín. Àwọn tó bá ṣe wọ́n máa mọ̀ lọ́kùn ara wọn tó bá kó òde tó bá délé lálẹ́ pé ìwọ náà ọba, kí ni mo ṣe nǹkan báyìí fún. Àǹfààní lẹ́yìn wà inú àsìkò àwẹ̀ láwa ẹ̀, both Christian and Muslim, láti lè pèsè kí ni pé kọ́lọ́ ń fọ́ gbogbo. Ẹ jọ, mo fọlọ́run bá bẹ̀, mo mọ̀ para ń ta yín wà láì. Ẹ wo ló eléyìí kò lè súnmọ́ mi, àyẹ̀ ìyá pọ̀pọ̀ yáwó èèyàn. Mo kàn déédéé àtàkì ẹ̀ ní pé kí ló ṣe mo ní mo ló ń ṣe ọmọ bá inú òun fẹ́ sanwó sùn ọmọ. Sórí mo lẹ̀ kówó jáde, mo lẹ̀ ń gbà lọ sanwó sùn ọmọ ẹ̀. Sórí yìí ṣe ṣọ́ọ̀bù yàjẹ́ mi ara máa tòun náà. Bọ́tẹ́ yàrá bá ní ọmọ tó bá ní wisdom, àwọn ìpín gbogbo nǹkan ní ayé yìí tí kò bá bọ́ sílẹ̀ kẹ́kọ̀ọ́ yìí lọ́mọ àyè kí ló jẹ́ lọ. Kí ló jẹ́ lọ? Kí ló jẹ́ lọ? Mo mọ̀ bá wá ń ta yín, pọ̀tọ́ lọ́n ti gbèjà gbogbo yín. Oníkálukú máa lọ ṣiṣẹ́ ẹ̀rẹ̀ tọ́jú ọmọ ẹ̀yìn yín. Ẹ má jẹ́ káwọn ọmọ ẹ̀yìn yín kọ́ sọ́fà. Ẹ jẹ́ kó lówó sùkú ọmọ sọ, ẹ jẹ́ kó owó ilé sọ, ẹ jẹ́ kó bí àpì. Kéèyàn kan máa lo agbára lé ọmọ ọdún ẹ̀ lórí, nǹkan ṣe ló lágbára lé yín lórí o. Ọ̀nà ìkìsì tíkẹ́ẹ̀tì tó ìkìsì àti tó ti ìkìsì ẹ̀. Àwọn ẹlòmíì wà aláìmọ̀kan ni wọ́n. Ọ̀fìn 13 mèrè tó sọ pé mo kàn máa dédé ìkìsì tíkẹ́ẹ̀tì union. Àwọn tó bá jẹ́ union bí wọ́n máa mọ̀. Ẹ jọ, ẹ jẹ́ kí Jerry sọ ọmọ tó fẹ́ sọ. Ẹ jọ understand me see, because blood mi tẹ́yìn ní sí mi. Ẹ jẹ́ kí blood yẹn náà ṣe kí ni kó rán àwọn tó wà lẹ́yìn mi náà. Ẹ jọ tó rọ náà lọ́ọ̀lù.
Up, up, state government of Lagos State. Ọmọ àmúra díẹ̀ díẹ̀ náà ni. Up Lagos State. Progress. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Mo lè tún dúpẹ́ lọ́wọ́ ọ̀gá mi Àyìndé. Kábíyèsí. Mo fi gbogbo ọpẹ́ mi darí ẹ̀ sọ́dọ̀ yìí. Ṣé ẹni tẹ́ bá tiẹ̀ kú wúwù tẹ́ tún lè ṣe sí ni ẹ ṣe kí ara yín lè ká pé ìwà tí mo wù pé Ọlọ́run tiẹ̀ gbàdúrà mi. Bóyá àwọn ọmọ náà ló wá opportunity tó ọ̀rí kì í ṣe mímọ̀ ṣe mi. Owó ọlọ́ọ̀bá ni. Kì í ṣe pé bẹ́ẹ̀ mò ń tàpá sọ̀gá mi pé ó ti wà ní òun bí mi nú. Ẹ̀tẹ̀ mi rò pé bóyá mo lóyà ló gbára tèmi. Ẹ̀yìn bá ti bàbá ti pè mí gẹ́gẹ́ bí ọ̀gá, ó yẹ kó fi mí lẹ̀ ni.
Ní kí n máa bá lọ. Tó bá jẹ́ pé mi ò rí inú ilé wọ̀ sí tẹ́ bá ń ṣe wù á máa dùn mí. Kẹ́ ẹ ṣe nǹkan tó ju wù báyìí wọn, wọ́n máa dúpẹ́ lọ́dọ̀ ọlọ́pẹ́ Ọlọ́run ṣe. Níbo ni ọpẹ́ mi ẹ̀dẹ̀ ti jáde? Tí èmi àbá ní ọ̀gá tó dáa tó sọ pé tó ń fún àìsí tí every time ó pọ́sibù ọkọ̀ ìgbàlà tí mo ó pọ́sibù kí má rí gbọ́. Yes. Sẹ́yìn tí wù yẹn bá tún kù tẹ̀ lè ṣe é ṣe kí aláàbí gan ní kan tí mo ń sọ̀rọ̀. Yes, ẹ ṣe dáadáa. Yes, ẹ ṣe. Ẹ sà. Ẹ wá gbọ́. Ẹ wá gbọ́. Ẹ jẹ́ kí n sọ kí nìkan fún yín. Ẹ gbọ́, ẹ gbọ́. Ọ̀gá tá a ní, ó ní ká máa dúró ká akẹ́kọ̀ọ́. Pé tó ọ̀gá bá ti ń sọ̀rọ̀, ẹ jẹ́ ká máa ní sùn ká gbọ́rọ̀ wọn. Mo fi gbogbo nǹkan tí mo ní mo fi dúpẹ́ lọ́wọ́ wọn. Mo forí ìyá mi mo fi dúpẹ́ lọ́wọ́ wọn. Tí mi ò bá sí ìta bẹ́ẹ̀ sọ pé wù wọ́n máa máa sáta lọ. Ìgbọ̀n tó kúkú wà gbọ́ bọ́sùn kí má lè ní bẹ́ẹ̀. Bẹ̀ẹ̀ Ọlọ́run fún alọ́gà tó dáa. Àbọ̀bẹ̀rẹ̀ fúnra bá wọn bọ́ pé ẹ padà. Ó yọ mí. Tó Ọlọ́run ló mọ́. Àwọn pẹ̀lú oníjẹ́rì padà. Mo lè gbọ́dọ̀ kan sọ, mo lè kí wọ́n láṣọ fún lẹ́sẹ̀kẹsẹ̀. Yes, mo dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Ọ̀gá mi, ní bá ní kí n máa ṣàdúrà, kí n máa ṣàdúrà ilé nìkan, kí n má sọ̀tọ̀ ọ̀pọ̀ mi. Èmi náà máa ṣàdúrà fún ìyàwó mi, àwọn ọmọ mi, ìyá mi tó ń jẹ lára mi, lórí tí mo ti rí ìkan ló máa ṣàdúrà fún mi. Torí tó bá jáde náà bọ́ ní, níbo ni mo ti fẹ́ bẹ̀rẹ̀? Mo lọ́mọ yunifásitì, mo lọ́mọ sẹ́kọ́ndìrì, mo lọ́mọ primary school. Níbo ni mo ti fẹ́ bẹ̀rẹ̀ yìí tẹ̀ ń ṣe wù? Ìjẹ́ mo fi sọ ọ́ bàtẹ́mi náà tí mo ṣe fídíò pé ẹ̀yin ẹlẹ́nu fẹ̀gbọ́. Tó bá délé tó kò sí ìkọjá ìníṣẹ́ ẹ̀ lè ràn mí lọ́wọ́. Ẹ bá mi dúpẹ́ lọ́dọ̀ ọ̀gá mi pé Àyìndé ọmọ Akínsọ̀yà Adéwọ̀lú ọ̀gá kì í àjẹmí kí ẹ dúpẹ́. Mo dúpẹ́ ẹ má lè ya fọ́tò mi, ẹ ya fọ́tò mi kẹ́kẹ́ lẹ́yìn rẹ̀. Níbi tí mo wà yìí, mo dùnú ó tẹ́ mi lọ́rùn. Yes. Ó yàtọ̀ kí wọ́n máa tọrọ lọ́wọ́ yẹn tí ẹ fún mi ₦5. Ẹ wá fún mi lẹ́nu iṣẹ́ tó máa fún mi lọ́la ni. Yes. Tẹ́lá fún mi lẹ́yìn tí máa wá sí báǹsì ẹ fún mi lẹ́yìn ẹ̀ lè fún mi lọ́la. Ọ̀gá tó máa bá mi ṣàdúrà fún mi. Ọlọ́run jọ kó jẹ́ kó jèrè ọmọ ẹ̀. Ó jẹ́ pé kó da ọmọ lọ́wọ́ kí ọmọ tẹ̀ kó má bàjẹ́. Kí tiwọn kó má bàjẹ́. Àmọ́ mo dúpẹ́ lọ́wọ́ yìí. Gbogbo ara mi mo ti sọ. Láti bàtẹ́ sọ pé jẹ́rì lọ́jọ́ wọn ní kí wọ́n ṣe bí ọkọ̀ nípa tẹ́ra. Mi ò jẹ́ kéèyàn kankan wà sùn pé yes ṣé wàá. Wọ́n lè bàbá àgbàlagbà kò ní bàjẹ́ ọ̀gá mi. Upstairs, gbogbo ẹ̀sùn náà mo dúpẹ́ lọ́wọ́ yín. Lágbára náà. Tẹ́rí tí bá ní kí máa sọ̀rọ̀, ilẹ̀ máa sùn ilẹ̀ àmọ́. Yes, nígbà tá à ń lọ sábùjá tá à ń lọ. Tá a bá lọ sábùjá gbogbo wọn ló máa wà. Wọ́n ti máa gbọ́dọ̀ wọ̀ ní lọ́wọ́ máa máa rìn. Àbọ̀wẹ̀ bẹ̀sí nǹkan tí mo rí ẹ̀ rí. Àwọn ọ̀gá kan fúnra wọn kò dùn mọ́ wọn. Bó ṣe ń ṣe mí kì í bá èmi ń fẹ́ kí ìjọba ìkóṣubú tàbí bóyá bá kan. Èmi ò pé báwo ló yà sí wọn ni. Bẹ̀sí bàbá ẹ̀ tó ṣe kí kò sí kan tí mo lè ṣe. Yes, wọ́n máa máa dá nìkan máa rìn lábùjá ni. Gbogbo máa wọ pé mo máa dá nìkan fúnra mi ẹnìkan ló máa ẹ̀jẹ̀ wàá lé ọpẹ́ ẹni kí má ṣọpẹ́. Ọmọ ọlọ́pẹ́ lè mi, ọmọ ọlọ́pẹ́ lè mi, bàbá àgbàlagbà kò ní bàjẹ́ ọ̀gá mi. Long life and prosperity. Oye, oye, oye.
Wọ́n ẹ lọ́rọ̀ gbọ́. Ọ̀pọ̀lọpọ̀ kí ló ṣẹlẹ̀ mẹ́?
Susu susu má bọ̀. Brọ́dà mi tó wọ white lọ sílẹ̀ tó kò bẹ́ẹ̀ susu. Ẹ jọ̀ọ́, ó wá kù kọ̀ọ̀kan tàbí sọ.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.